Yeah, èmi àti Ẹlẹ́yẹlé nìyí, a lọ sí Merlin Mall lénìí lórí kó lè dáa fún iṣẹ́ eré orí ìtàgé, fún kó lè dáa fún iṣẹ́ orí ìtàgé ni. A fẹ́ ya movie kan. Movie tá à ń sọ yìí, tó bá délẹ̀ tán, gbogbo ẹni máa kan sára fún wa. So a lọ survey níbẹ̀ láti mọ àwọn locations tí a fẹ́ lò fún iṣẹ́ yìí ni. So Merlin Mall la wà yìí o, Merlin Mall la wà yìí, one of the biggest mall in this country. Merlin Mall la wà yìí. Ẹ̀wòkun Ẹlẹ́yẹlé, afọmọlújẹ má wò bẹ̀. Ìbú bàbá owó àtúrẹ̀ ní tó sùn sí, that is Ẹlẹ́yẹlé. Àwọn tọdún Ifá nìyẹn, yà, àwọn tọdún Ifá nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ti wo iṣẹ́ Táyé Táíwò tí Fúnkẹ́ Akíndélé àti Fẹ́mi Adébáyọ̀ ṣe, Mopo, Mopo, ẹni tó ṣe Mopo ń bẹ́ẹ̀ nìyẹn. Yà, Ẹlẹ́yẹlé nìyẹn. Babátúndé Ẹlẹ́yẹlé, àwọn ọ̀gá lọ́gàá nìyẹn. Yá, Merlin Mall la wà yìí, kó lè dáná ni o, kó lè dáná ni. Ẹ wo iṣẹ́ kan bọ̀ tá à ń pò pọ̀ lọ́wọ́ báyìí, tá à ń pò pọ̀ lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Iṣẹ́ yẹn la lọ sí Merlin Mall sí láti lọ wo àwọn ibi tá a fẹ́ lò, yà, láti lọ wo àwọn ibi tí a fẹ́ lò. Tí ẹ̀ bá jáde, ẹ gbọ́dọ̀ wo ni o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Adé ọmọ Adé, ẹ gbọ́dọ̀ wo ni, yà, ẹ gbọ́dọ̀ wo ni o. Iṣẹ́ tẹ gbọ́dọ̀ wo ni tó ṣe pé iṣẹ́ tí mò ń sọ yìí, we are spending millions of naira on it. Tí máa convert owó tí a fẹ́ ná sí náírà, millions of naira ni. Kọ́lọ́un jọ̀ọ́ kó jẹ́ ká bóde pàdé nídìí iṣẹ́ wa. Kọ́lọ́un jẹ́ ká bá ká rere ń bẹ̀. Kọ́lọ́un jọ̀ọ́ kó jẹ́ kí ó ta wìtìwìtì. Yeah. Iṣẹ́ ńlá ni o. It's a big project tá a fẹ́ ṣe. Merlin Mall la wà yẹn o. Ó tóbi bàjẹ́. Merlin Mall tóbi gan. Àwọn tó bá mọ Merlin Mall, àwọn mọ̀ pé Merlin Mall tóbi. Kò easy o. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Iṣẹ́ tá a yàn láàyò ní iṣẹ́ orí ìtàgé. Bá ṣe máa ń survey kiri nìyẹn o. We move from one way to how is that? So a máa ń move from one way to another láti rí i pé a satisfy ẹ̀yin fans wa, láti rí i pé a satisfy ẹ̀yin fans wa, a fún yín ní nǹkan tó wà okay. Yà, ẹ̀rí bá ṣe ń rìn kiri bẹ́ẹ̀ yẹn. À ń survey kiri ní o, à ń survey kiri ní o. Gbàtọ́ mi bá máa sọ pé iṣẹ́ yẹn ò tiẹ̀ dùn, kí ni wọ́n ṣe gan? Movie yẹn ò tiẹ̀ nítumọ̀ sí mi. Ìgbà kan wo kan, ẹ̀rí báyìí, ẹ̀rí bá lẹ́yìn owó àtúnnára. Ẹ wo, ẹ subscribe sí Adé ọmọ Adé lórí YouTube. Ire, ó dàbọ̀.